Thinker náà ló gbé mi wá síta, torí Yorùbá bọ̀, wọ́n ní awífúnni kó tó dání, wọ́n ní àgbà ìjàkadì ni. Yorùbá ní ajá tí ó bá sọnù, wọ́n ní kò sì ní gbọ́ fèrè ọlọ́dẹ. Bíbélì wa sọ wípé ẹni tí bàbá bá fẹ́ràn ni bàbá máa ń bá wí. Kí ló mú ká máa pa àwọn àṣàmọ̀ ọ̀rọ̀ yìí lórí ìkànnì tá a wà yìí tá à ń pè ní Ìyálájẹ Courtroom Show? Ní ìgbà tí ọ̀rọ̀ arákùnrin yìí tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ jò ní, a rí i wípé apá rẹ̀ ti wá ń wú ju tán lọ. A rí i wípé ìgbéraga ti gbé e wọ̀ bí ẹ̀wù. A rí i wípé ẹ̀mí ìjọra ẹni lójú ó mọ̀ tí ń wọnú arákùnrin yìí. Asáré jáde síta gẹ́gẹ́ bí abiyamọ láti pè é padà, láti pe àkíyèsí ẹ̀ pé wò mí. Nínú kéèyàn máa sọ̀rọ̀ kó máa pèdè, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwa ti fi jẹ́ èèyàn, àti ẹ̀ tí ì jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Ọlọ́run á tún gbé wa ga jù báyìí lọ. Ọlọ́run á gbé wọn náà ga o, à ń bọ̀ ná. Àwa náà wá bù nínú omi ọgbọ́n tiwa, a ní ká fún wọn kí ìwọ náà mu pé ẹ̀dá ènìyàn tẹ̀lẹ̀ bàṣubàṣu bó ṣe ń tẹ̀lẹ̀ bàṣubàṣu tó ṣe à ń rìn gbagba o. Bí Yorùbá bá tiẹ̀ wá sọ pé odò tó bá tojú ẹni kú, wọ́n ní kò lè gbé èèyàn lọ. Ìyún ò wá ní kéèyàn wá sọ pé òun fẹ́ máa tọ́ sódò, torí ìgbà míì máa wà odò lè má gbé èèyàn lọ kí crocodile wà ń bẹ̀ kó sì gbé hánu. Tàbí kójò láwà ń bẹ̀. A máa ń sọ fún ẹ jẹ́ ká rọra tẹ̀lẹ̀, ẹ mọ̀já mọ́ tẹ̀lẹ̀ báṣubàṣu. Ọ̀dọ́ ẹ Ọláfẹ́túgà, God bless you, my sister. Mọ́mí Fúnkẹ́ Fáṣákin, I can feel you. Ẹ bá mi share show yìí. Mo pè àkíyèsí ẹ̀ sí lórí àwọn ètò mi, mo ní Funny Thinker, mo ní ayé ò rí bẹ́ẹ̀ bó o ṣe fẹ́ máa ṣe yìí. Ta ló ń ṣerú ẹ̀ tí mo ń jẹ? Èmi ò tí ì rí. Onígbéraga, ìjọra ẹni lójú, àìkàyàn sí pẹ̀lú ìwà ìmoore. Yorùbá ní àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ó jẹ́ kí n tó tí ì jẹ́ o rò bó ti jẹ́, o wá jẹ́ kó intoxicate ẹ. Ìwọ tó lọ́rùn ọba mi tó fẹ́ ṣíjú àánú wò, Ọlọ́run ọba mi ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ rárá rárá nú ayé ẹ̀, o ti jẹ́ ká mọrú èèyàn, o ti jẹ́ ká mọrú èèyàn tó jẹ́. Yorùbá máa ń pòwe kan wípé bí èèyàn ò bá tí ì lówó lọ́wọ́, wọ́n ní ìwọ oníwà lá máa wù. Bí chéńjì díẹ̀ bá ti wà lọ́wọ́ rẹ̀ láàmọ̀ pé àṣewà rẹ̀ rèé. Àwọn ìwọ oníwà ló ń wù nígbà tí o rò wípé owó chéńjì díẹ̀ ó ti wà lọ́wọ́ ẹ̀. Yorùbá ní odò tó bá gbàgbé orísun ẹ̀, wọ́n lágbẹ. Olórin kan máa ń kọrin kan ṣọ́ọ̀ṣì wá ní mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo rí pé gbogbo ògo ló yẹ ọ́ bàbá. Kó o tó máa fògo fún Ọlọ́run, ìyẹn ni pé o ti ní àròjinlẹ̀ ibi tó o ti ń bọ̀, ibi tọ́lọ́run mú ọ dé lónìí, ipò tó wà, ó wà máa dúpẹ́. Kàkà kí wọ Thinker, kó o robi tó o ti ń bọ̀. Nígbà táwọn akọ́kọ́ máa mẹ́ àkàndámù ẹ̀ àti àmọ̀ ẹ́ pẹ̀lú àwọn àǹtí àbíbá nkankan ọmọ Wùmí. Wùmí àbíbá lè kéré lọ́jọ́ orí, ọmọ Wùmí lè mọ̀ tó ọ. Ṣùgbọ́n náà ń lo àwọn tẹ́ ẹjọ́ ti bẹ̀rẹ̀ yẹn, táyé ti tibẹ̀ mọ́ ẹ yẹn, Ọlọ́run lò wọ́n fún ẹ, ó wá gbàgbé ọ̀mùtí ẹ wá gbàgbé ìṣẹ́, ó wá gapá, ó wá bá wọn ṣe mọ́, ó bá wọn sọ̀rọ̀ mọ́, ó pè wọ́n mọ́, ó yọjú sí wọn mọ́, ó rò bó ti arrive. Ọmọwùmí wá jáde, ó sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn, wọn ò kúkú bínú, ó ṣàǹtẹ́wọ́ báyìí náà ni. Ó ní tọ̀ àwọn fi gbogbo ẹ̀ sọ, ó lóò tiẹ̀ rántí mọ́. Ó dẹ̀ advice ẹ pé kò rọra o, despite the fact pé nǹkan tó o ṣe fún wọn. So ìwọ̀n change kékeré tó ti wà lọ́wọ́ ẹ yẹn, ẹ sister mi Abọ́sẹ̀dé ẹ GMK, change kékeré tó ti yà wà lọ́wọ́ ẹ yẹn, o ti yá tètè gbéraga síbi tó ti ń bọ̀, àwọn tẹ́ ẹ ti jọ ń bẹ̀rẹ̀, àwọn tẹ́ ẹ ti jọ ń jẹ, tẹ́ ẹ ti jọ ń mu, o ti yá ṣe kí ni, o ti yá ṣe, o ti yá jù wọ́n lọ nìyẹn. Level ẹ ti yá yàtọ̀, ìwọ tó ti ní level. Ìyẹn kan náà púpọ̀. Oríyọmí Hamzat tún wá discover pé ah, ẹnìkan wà lórí TikTok, bí àwọn èèyàn ṣe máa ń gbé iṣẹ́ ṣé òfin kò Oríyọmí jókòó lórí pé TikTok ẹ̀yìn Funny Thinker kan lélẹ́yìí o, àwọn èèyàn ló máa máa tag ẹ̀. Ìyàwó Oríyọmí tó ń ta mọ́ínmọ́ín lọ́mọ kékeré yẹn, kọ́nà bá mi bless ẹ̀, kó bá mi lọ́rọ̀ ẹ̀mí ẹ̀, kó dàgbà, kó dògbò, kó má kánjú kú, káwọn ìyá ẹ̀ náà kí wọ́n jèrè ẹ̀, kọ́mọ náà jẹ́ èèyàn láyé. Mọ́ínmọ́ín náà ń tà, ṣé wọ́n lórí Yọmí ra mọ́ínmọ́ín lórí street ni? Àwọn èèyàn tag, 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 tag Oríyọmí. Tó tag yẹn bá ti ń pọ̀ jù, Oríyọmí àwòkọ́ rẹ̀ pé àwọn ènìyàn mi wọ́n fẹ́ kí n ṣe nǹkan lé lórí báyìí ni. Kí náà àwọn èèyàn mi ń sọ fún mi, ó rẹ̀ pé àwọn èèyàn mi fẹ́ kí n gbé ìgbésẹ̀ ni wọ́n ṣe ń tag mi. Ìwọ ọmọ wípé owó àjọrọ ẹ lójú òfin fún ìpè bóyá Oríyọmí kan jókòó lórí ẹ lórí screen, ah, ẹ bá mi mú bàbá yẹn wá, mo fẹ́ lọ sí radio station. Àìmọye àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ State, sọ̀rọ̀sọ̀rọ̀ ó ní sọ ní fi ní mítì àwọn ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ State ni kó o lọ rí báwọn ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ṣe pa, àwọn tó tún kọ́ṣẹ́ gan ò tún ní wá mítì, àwọn ọ̀gá ló tún bá wá mítì. Kí n tó kúrò ní Nàìjíríà, I was the vice chairman ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ State. Ìgbà yẹn à ń jẹ́ FIBAN. FIBAN náà ṣì wà ná, FIBAN under FIBAN nígbà náà. Kí ló ń bá mi sọ yìí? O ò ráwọn èèyàn alálùbáríkà tó wà ń bẹ̀ ni. Àwọn míì ò tiẹ̀ kì í wá mítìn rárá, ìyẹn tó wá ń kọ́. Àwọn míì tún kọ́ṣẹ́, àwọn míì, àwọn tó study mass communication wọ́n wà ní school, àwọn tó jẹ́ graduate wà mí, àwọn tó ń ṣe IT wà ń bẹ̀ náà. Tọ́lọ́hun ti bùkún fún, tọ́lọ́hun ti fún ọ ní talent. Ṣùgbọ́n náà wọ́n wá kọjú sí ẹ, ẹ mọ́mí Adéjọkẹ́ Ọláìyá, my sister, ṣàlàáfíà ni. Ọlọ́run wá ṣàánú ẹ, wọ́n wá ní kó wá, kí wọ́n wá máa kó wá máa fún ẹ ní program bí kó wá máa ṣe lágídígbò. Wọ́n fún ẹ nílẹ̀, Ọlọ́run ti ń jẹ́ káyé orí ọ. Ìwọ wá ti gbàgbé pé òwe Yorùbá kan ló sọ pé bí Yorùbá ti rẹ́ni bá rìnrìn ọlà wọn lẹ́ ọ̀là òkè ń yá. Ó ti wá fi pé Oríyọmí Hamzat kò invite you pé kó wá máa ṣe show, fìpò ti arrive, ó ti wá blow wings gan. Bí nǹkan kan bá tiẹ̀ wá rújú pọ̀ láàrin ìwọ àti Oríyọmí Hamzat, ó lè lọ bá kẹjọ sọ̀rọ̀ wọ́n náà wọ́n.
Níjọ́ tó o lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat tí ó ń tọ kámẹ́rà, everybody was, "Ah, Oríyọmí Hamzat, ah, God bless you," àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo wa à ń kọ́ tiẹ̀ ní pé thank you so much, Oríyọmí Hamzat. Tó ń ṣe kẹ̀kẹ́kẹ́, tó ń ṣe bí ẹni pé jẹ́tújẹ́tù bẹ́ẹ̀ pé òní lọ, ó ṣe bẹ́ẹ̀ pé òní jẹ́ kọ́kọ́ tán. Àfìgbà tó bọ́ sórí afẹ́fẹ́ ló bá ń pòwe, bàbá olóore, àwọn olóore ṣe kinní kan, olóore ò kì í ṣe Ọlọ́run, àwọn olóore ṣe kinní. Wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sórí Oríyọmí Hamzat lẹ́nu ẹ̀. Mo jáde, mo sọ fún ẹ, mo lọ́rọ̀ yẹn ju ẹnu ẹ lọ. How dare you? Béèyàn bá fẹ́ ṣèyàn lóore, tó o bá wá fi oore yẹn, wàá lọ in peace ni, kì í ṣe pé wàá bọ́ sórí afẹ́fẹ́, wàá máa dent image ẹni lẹ́yìn. Ó bẹ̀rẹ̀ sí dent image Oríyọmí Hamzat. Àwọn kan máa ń ṣe gbàgbọ́ sórí Oríyọmí nítorí tiẹ̀, wọn náà wá bọ́ sórí TikTok, ẹ máa bọ́ láyọ̀nù. Àánú ẹ ṣe mí. Ṣé mo sọ fún ẹjọ́, mo ní ọjọ́ kìíní àná, mo ní ṣe gbogbo àwọn commenters yẹn, ọkọ máa push ẹ, push ẹ, push ẹ, wá fìpò jẹ́ nǹkan. Kémi wá mọ wọn, Kóríyọmí máa sọ pé kémi wà ní radio station, pé mi òun ò fẹ́ rí mi, kí n mọ̀ ṣe TikTok mọ́. Ah, ní TikTok táwọn èèyàn mi ti ń bó láyọ̀ fún mi. Ah, ní TikTok tẹ́yìn èèyàn dáadáa wà. Ah, ní TikTok tẹ́yìn kinní kan wà. Àwọn èèyàn yẹn wá dà, wọ́n padà wọ̀ pálá ìmúre ni. Mo wọ́n ní. Ajáde sí adé pé kó lọ bẹ Oríyọmí Hamzat. Tí wọ́n ṣe apologize ló ṣe apologize yẹn. Sórí apology tó rò bó ṣe lọ́jọ́ kìíní àná, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Táyé Currency ni. Tẹ́pẹ́ the first apology, àpò ara ẹ̀ ló ṣe sí, àgbà tó padà lọ ṣe normal. Títáyé Currency pẹ̀lú gbogbo ohun tó jẹ́, tí wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ Táyé Currency ni? Tó bá lè come back to his senses pẹ̀lú gàràgàrà tó kọ́kọ́ ṣe, tó bá lọ bẹ Pasuma, tó dọ̀bálẹ̀ báyìí tí gbogbo wa rí pé àwọn èèyàn ní yes, wọ́n ṣe ń ṣe apology lélẹ̀, you are still going back. You will have to go back to Alhaji Oríyọmí Hamzat. Alhaji ní kọ́kọ́ a fẹ́ rí ẹ kó lọ bẹ àwọn àbíbá, káwọn àbíbá pàtó mọ́ wù mí. Níbi tó ti bẹ̀rẹ̀ kí gbéraga tó gbé ẹwọ̀ bí ẹ̀wù kó tó jọra ẹ lójú, you have to go back there. Ṣé báwọn kan lẹ́jọ́ bẹ̀rẹ̀, lẹ́jọ́ ń ṣe content creator tó jẹ́ káyé ọmọ ẹ̀pẹ́ àkókò ẹ̀ máa ní talent. Ó ò tí ì kọ́lé, ó ti yá sáré da gbogbo àwọn èèyàn yẹn nù. Irú ayé wo nìyẹn? Irú ẹ̀kọ́ wo ló gbà yẹn? Ṣé wọ́n ní pé òfò ní mọ́ lójú ọmọ aráyé? Òròbó fọ́nì ní báyìí. Ìwọ náà tún wá realize pé òfò ní mọ́ báyìí. Mo rí fídíò tó ṣe, olọ́mọ aráyé, wọ́n ní wọ́n sẹ́ndì, ó ní wọ́n sẹ́ndì, wọ́n ní wọ́n fàyè, ó ní wọ́n fàyè hàn ẹ́ nítorí wọ́n rí pé òun oore ni. Bọ́mọ aráyé gan ò sún ẹ́ǹdì. Kò sẹ́nikẹ́ni tó jẹ́ pé wọ́n bá ṣoore fún tó bá fi ibi sún ẹ̀dá láyé, yóò padà jẹyún ẹ̀ ṣù. Òun la ṣe máa ń pariwo tá a bá rí ẹni tó fẹ́ fibi sólóore pé mọ̀mọ́ fibi sólóore, fọgbọ́n ṣe é. Bá a ṣe pariwo nìyẹn fún Muyideen. Muyideen o, Muyideen o, Muyideen, ẹjọ́ tó lọ ẹ tó ṣé ariwo yẹn tó dàbí Muyideen tí ò bá lè tètè lọ ṣe gbogbo tó yẹ kó ṣe, bó ṣe máa máa lọlẹ̀ nìyẹn. Bí ọ̀tá ẹ̀ ṣe máa máa lọ, bí ògo ọ̀tá ẹ̀ ṣe máa máa lọlẹ̀ nìyẹn tí ò bá tètè ṣe tó yẹ kó ṣe dìde fún. Àwọn kan wà lórí ìkànnì, wọ́n máa tẹ ẹnìkan bá bẹ́, wọ́n máa tiẹ̀ bá bẹ́, wọ́n máa fẹ́ mọ́ra, inú á máa dùn. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jọ̀ọ́ bá mi pàwọ́tà. Inú á máa dùn, wàá máa gan pa, wọ́n máa comment, "Ah, we love you, ah, àgbà tiẹ̀ wàá gba yìí, èèyàn yá Bọ́láyọ̀ Láyọ̀ Látúndé, bébí Láyọ̀ píọ́n, bébí Láyọ̀." Wọ́n tún ṣe mọ́nì gàgàgàgàgàgàgàgà, inú ẹ̀ dùn. Gbogbo owó tó wá kó jọdà.
Ní wọ́n lù ẹ́ jìbìtì ₦7.4 million. Òròbá gbàlagbà ní òròbó gbọ́n ni yóò bá ní owó tọmọ kékeré bá kọ́kọ́ rí, àkàrà ni ó fi jẹ. Ṣé o rí pé ògbọ́n? Àwọn tó ń wù ẹ́, àwọn tó ń bó láyàn fún ẹ, àwọn tó fi pé wọ́n wà lọ́dún ẹ ló ṣe fi wí pé o ò ní ìdí àwọn èèyàn. Ó ti gbàgbé òwe Yorùbá pé bàbá rẹ ni bá rìn, ọ̀là òkè ń yá. Tó bá ti rẹ ni bá là, ọ̀là òkè ń yá. Ibi tó yẹ kó o ti pe ẹ̀dọ̀ àti òróǹro ẹ̀ wálé ìgbà tó ń ṣe gìràgìrà tí Oríyọmí, kí ló jẹ́ Yínká Ayéfẹ́lẹ́ tó fẹ́ fi ẹ́ cascos. I will give you program in all my radio station in Ibadan, Fresh FM Ibadan, Fresh FM Lagos, Fresh FM Abẹ́òkúta, Fresh FM Èkìtì, Fresh FM Abuja, Fresh FM Zaria, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ Kaduna. Ẹjọ́ torí tọ́lọ́hún sórí yọmí gan ò tètè ẹ ṣé Yínká Ayéfẹ́lẹ́ ṣé ẹ mọ̀ kò tètè ṣe kí ni kò yọwọ́ kúrò lọ́wọ́ ẹ̀, nítorí pé kò sẹ́ni tó máa ṣe ohun tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe fẹ́ ṣe ńgbà náà tí ò ní tẹ́bọ̀ mbẹ́. Yínká Ayéfẹ́lẹ́ ó gbọ́n, ó yà tètè yọwọ́ pé no, tí má tiẹ̀ máa cascos pẹ̀lú Yomi. Àwọn èèyàn náà jáde nínú wà náà jáde. Yínká Ayéfẹ́lẹ́, don't ever try it. Ẹ kì í ṣọ̀tá. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin ara yín, ẹ wá bí àlàáfíà ṣe máa jọba ni. Àwọn ọ̀rẹ́ kan rẹ̀ ní àìwọ́tàkọ́tà. Oní radio station tọ̀hún náà ní radio station, ojú ọ̀run tẹ̀yẹ fò láì fi ara láì fi kanra wọn. Oníkálukú máa jẹ. Ọlọ́run ọba mi tó ń sebẹ̀ kò kúrò ní ìdí kòkò ẹ̀fẹ́yìn méjèèjì. Ṣùgbọ́n Yorùbá ló gbọ́, wọ́n ní ìgbàlaṣọ ìgbàlẹ̀wù. Ìgbà kan náà wà tó jẹ́ wípé kò sí nǹkan táyé ń gbọ́ ní gbogbo Ìbàdàn àti environment ẹ̀ ju Fresh FM lọ. Níbẹ̀ lálọ́ ganu sí, ó gbẹnu tán Báyọ̀ o kó tó kan Báyọ̀. Ẹ rántí pé Splash FM náà, nígbà tí Kọ́lá àti Báyọ̀, Kọ́lá o Báyọ̀ o, wọ́n bẹ̀rẹ̀ ní Splash FM Lágẹ̀lú. Nígbà wọ́n bẹ̀rẹ̀ ní Fresh FM, ibẹ̀ náà ni Yínká Ayéfẹ́lẹ́ ti fà kan lára wọn tó mú wá sí Fresh FM náà dùn. Àgídìgbò náà dá tiẹ̀ sílẹ̀. Lẹ́yìn ìgbà tí Àgídìgbò dá tiẹ̀ sílẹ̀, ṣé ẹ mọye rédíò station tó ti wà? Bó dẹ̀ ṣe yan máa continue lọ nìyẹn. Ọlọ́run ọba Elédùmarè tá à ń sìn tó ti dẹnu ní bùnbù, ó ti pèsè ohun tó máa jẹ síbẹ̀. Gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, Ọlọ́run ti mọ̀ bó ṣe máa bá wa fi èrè sí. Ní ìsìn, ó wá jáde síta. Aládùn tó gbé ẹ wá ló tún jẹ́ iṣẹ́ ọ̀rọ̀ fún ẹ. Kálọ̀ lọ tán láìṣe àtì ló wá jáde síta ló fẹ́ máa narrate ni. Ìwọ náà ò bá rí báwọn èèyàn ṣe máa ṣe gbàgbó fún ẹ. Sí inú aládùn gangan fúnra rẹ̀. Ìtí ò jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ ni pé aládùn pe àkíyèsí ẹ̀ sígbà tó ń ṣe garangara, tó ń ṣe wọ̀nranwọ̀nran nígbà yẹn. Aládùn náà ṣe ṣó tó sọ fún ẹ pé ẹ̀yìn funny thinker pé kò calm down, kò rọra ṣe. Àwọn èèyàn ò kí mọ̀ wípé ògo máa ń ran ògo lọ́wọ́ ni. Ẹ̀bùn tó olóò ní o lẹ́bùn lóòótọ́, ṣùgbọ́n àwọn kan wà tán lẹ́bùn jù ẹ lọ tí wọ́n dẹ̀ sì ní ìtẹríba. Thanks for the gift. Délé ọmọ wòlíì, ẹ wò bí ó ṣe ń ṣe. Ṣé ṣebí Délé lọ Canada? Ṣó disrespect wòlíì ẹ, àgbà wòlíì ni? Kò disrespect ẹ o. Lónìí tí Délé bá sọ pé òun ti fẹ́ kúrò lọ́dọ̀ wòlíì àgbà wòlíì tipẹ́tipẹ́, á ti lọ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n tó bá ti lọ, yóò lọ worúkọ míì tí ó mọ̀ jẹ́, because ó tún lè mọ̀ jẹ́ Délé ọmọ wòlíì mọ́. Tú ẹni tá a ṣe mọ̀ nìyẹn. Délé dẹ̀ humble ara ẹ̀. Ẹ máa rí i pé tó bá fẹ́ ṣe birthday báyìí, Wòlíì àgbà máa celebrate ẹ̀, ó máa gbé bẹ́ẹ̀sì owó, ó wọ́n appreciate ẹ̀ because ó mọ̀ pé ó dúró ti òun. Àwọn àtàdẹ̀ like Délé, Délé aláìkẹ̀ nítorí pé òun combination àti wòlíì àgbà ni. Délé ọ̀nì tóun kó máa ṣe kinní kan, ó lè má fọ́ ní ìsinmi, ó lè má ní mí ní ìsinmi bọ̀, nítorí combination wòlíì àgbà, ijó wòlíì àgbà, mo dẹ̀ máa ń like ẹ̀. Tó bá ti ń sọ̀dí wùkẹ̀wùkẹ̀ yẹn, èmi máa ń like ijó àwọn ijó tó máa ń jó yẹn. Mo dẹ̀ like combination àti Délé, tó Délé always ó máa ń disturb ẹ̀. Bí Ọlọ́run ṣe jẹ́ pé kánjọ rìn pọ̀ nìyẹn, kí ọ̀la wọn kó lè là. Délé is making it gradually, gradually. Mo dẹ̀ gbàládùra pé Délé ọmọ wòlíì, orí àkànkè wàá tún ní lárí ju báyìí lọ, because you humble yourself, Ọlọ́run á gbé ẹ sókè ju bó ṣe wà lọ. Gbogbo àwọn èso tó tara ẹ jáde, àwọn náà jẹ́ èèyàn láyé. Ó tí ì jẹ́ nǹkan kan, wàá jẹ́ èèyàn. Wòlíì àgbà náà ò ní dúró, kò ní dúró síbi tó wà takú, òun náà máa lọ síwájú sí. You guys are doing well. Àwọn méjèèjì, combination wọn, mo gbà tiẹ̀ bàjẹ́. That is life for you. Ẹ wo Jarvis àti Pella. Ṣé o borí Jarvis dàrú? Pella, mo máa ṣe fún ẹ ní a piece of advice before I go on my show. Ọ̀rọ̀ ẹ wà lára nǹkan tí mo kọ sílẹ̀. But combination àwọn méjèèjì yẹn, Jarvis, ó ṣòro fún Jarvis, find it difficult láti rìn jìnnà, láti sá fún Pella or láti má súnmọ́, torí ìgbà tí Jarvis táyé ò tí ì mọ̀ Pella, ó promote ẹ̀, Jarvis dẹ̀ mú rí. And today, ẹ wo combination wọn. Àwọn èèyàn, people like both of them together. Ṣùgbọ́n wọ́n ní títí ẹ, other way round ni. Àwọn tẹ́ ẹjọ́ ń bọ̀, ó dà wọ́n nù. Tó o bá tiẹ̀ wá jẹ́ èèyàn, kó lóun wá ti bless ẹ, kó o ti wà okay. Iyún ò níbi tó o ti ń bọ̀. Yóò bá ló máa sọ pé tó bá gbàgbé orísun àgbẹ̀, kó o gbàgbé wọn, àwọn tẹ́jọ́ tí ń bọ̀ tó lọ ti ràn ẹ́ lọ́wọ́ nígbà tí ò sóúnjẹ, tí ẹjọ́ máa mu gàárì, tẹ́jọ́ máa rò pé kí la máa ṣe náà, ó já ṣe báyìí, já ṣe báyìí, ó dẹ̀ gbàgbé wọn just like that. Tó o tí ì ní mansion, o tí ẹ̀ tí ì wá lu òyìnbó rárá rárá. O ò tí ì rí 20 million. Ṣọmọ yìí tí Pella ń rí ṣá? O ò tí ì rí 20 million. Ọ̀dà 7.4 ni wọ́n gbẹ́ báyìí tí gbogbo apá ti jábọ́. Sórí Ọlọ́run kàn fi owó tí wọ́n gbà yẹn, gbogbo nǹkan tó ní wọ́n ṣọ́ ẹ̀ǹdì yẹn, Ọlọ́run fẹ́ fi reset brain ẹ̀ ni. Kò sẹ́ni tó ń ṣe bàlàbàlà tí ò kí padà regret yẹ. I'm sorry to use Oba Salo as a case study. Ọba Salo, tó bá ń gbọ́, kó la etí ẹ sílẹ̀. Ipò tí Pella wà lórí afẹ́fẹ́ lónìí, ìwọ ló yẹ kó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ò mọ́ lò. Ẹ̀mí ìgbéraga lọ yọ kúrò, a sọ̀rọ̀ sọ́kótò, ẹ̀mí àìmọ́ọ́rẹ́. Èèyàn fún ẹ lówó, wà jáde lórí social media, lórí TikTok, ó fọ àwọn ìṣe pè fún ẹ pé burúkú burúkú ẹlẹ́gàn ló fún ọ, yóò ṣe kíní kan ní kò ní ṣòfò, kò ní yóò dá fún ọmọ ṣe pè fẹ́ni tó ṣoore fún ẹ, lẹ́ni tó fún ẹ lówó, bóyá olórin kan, bóyá Burna Boy àbí nǹkan ló fún lówó ńgbà kan, tó padà wá sórí social media tó wá ṣépè fún, tó yẹ̀yẹ́. Mo ká mo wò báyìí pé ha, ẹ dẹ̀ máa gbàdúrà, ẹ lẹ́ ń wá láàánú, ẹ máa gbàdúrà pé káàánú wá ẹ rí. Ṣùgbọ́n nígbà tí àánú ọ̀hún bá dé, ẹ kì í mọ̀ ọ́ lò ní ìjẹ́ ìṣogun ayé. Kò sí oye tí èèyàn lè fún ẹ tó.
Tó bá fúnyàn ní owó ìdásímọ̀ tó o ti ṣiṣẹ́ owó sí ẹni yẹn lọ́wọ́, kò sí bó ṣe lè kéré tó àbí bó ṣe lè tóbi tó, yẹ kó máa dúpẹ́ ni. Yorùbá gan sọ wípé ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, wọ́n ló dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Tó bá ṣe ẹ́ lóore, tó o bá dúpẹ́ oore àná, wà rí mi gbà lónìí. Tó bá tún wá dúpẹ́ oore òní, wà rí mi gbà lọ́la. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ọ̀sìn, ọ̀rọ̀ yín ò yé mi. Ẹ wo bí tí ọba Sàló tó bá rẹ̀ lónìí. Ọba Sàló, ẹ Pẹ́là lè sọ good English. Ó lè má jẹ́ graduate o, but he speaks good English. But ọba Sàló naturally, ohun tí bí ọ̀rọ̀ tí Pẹ́là sọ yẹn, naturally ló yẹ kí wọ́n máa sọ kó fi make owó. Ìgbà tí Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀, mo máa ń sọ fún yẹn, tó bá fún ẹ ní ẹ̀bùn kan, tó bá fún ẹ ní talent, ẹ lọ wọnú story, gbogbo story inú Bíbélì, tó bá fún yàn ní talent, tó bá ti rì mọ́lẹ̀, Ọlọ́run máa gbọ́, máa fẹ́ lòmíì ni. O ní opportunity Sàló kò nítorí pé ó ní ẹ̀mí ìgbéraga, kò ní ẹ̀mí téèyàn fi máa ń dúpẹ́, kò kí wọ́n appreciative, kò dẹ̀ mọ̀rọ̀ sọ, ó dẹ̀ máa ṣépè jù, èpè ńláńlá. You don't need it, èpè ńláńlá, torí àwọn èèyàn kan wà tó yẹ kó máa wọ̀ ẹ́. Tó bá ti ń ṣépè girimọ̀girimọ̀, wọ́n máa kó lórí iṣu ẹ̀ ni pé no, ṣe no, pé level àwọn ti ju kéèyàn máa ṣépè lọ. Kí ló dé? Ẹ lè ṣe show, ẹ lè ṣẹ̀fẹ̀ láì ṣépè burúkú burúkú. Àwọn èpè girimọ̀ girimọ̀, giriwo giriwo, àwọn èpè tó gbẹnu tán téèyàn gbọ́dọ̀ máa sọ àtàárọ̀ àtọ̀sán àtalẹ́, àwọn èpè àìjígbọ́ àìjígbọ́ sétí èèyàn, téèyàn bá ti fẹ́ wọlé sùn gan, èpè yẹn gan kò tún ní fẹ́ gbọ́. Èpè tó máa ń ṣẹ́ ti pọ̀ jù sa ẹ̀ ọba Sàló. At the end of the day, nígbà tí ò mọ oore, nígbà táwọn èèyàn, ìgbà tí bọ̀bọ̀ olórin yẹn tó fún lówó, bóyá Burna Boy ni àbí ṣé Burna Boy lẹ máa ń pè ó rẹ̀ pé nìkan lára àwọn olórin ló fún lówó. Ìgbà tó lọ sórí stage tí bọ̀bọ̀ yẹn wá ń kọrin, ẹni pé wọ́n drag ẹ̀ bọ́lẹ̀, wọ́n lé bọ́lẹ̀, ó tún padà sórí TikTok, ó tún ṣáná sí láàbò, ó tún bẹ̀rẹ̀ sí ṣépè. Ilé ayé ò rí báyẹn. Béèyàn bá ṣe ẹ́ lóore, yẹ kó máa gbọ́. Ẹni tó fún ẹ lówó lọ́jọ́ yẹn, ó yẹ kó jẹ́ Ọlọ́run kékeré ẹ ni. Ó mọ̀ kan tó máa ń pè lọ́lọ́run kékeré. Anybody tó bá ti ṣe nǹkan fún, ah, mo dúpẹ́ o, ẹ ṣé, kó bó ṣe ṣe, ah, ayé tèmi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ kí ni, ah ah, owó yẹn o lè nírú ẹ̀ lápò bọ̀dímọ̀ tó ṣe máa ṣe pé, ah, ẹ̀yin tèmi lágbájá fún owó sí inú ẹni yẹn gbádùn kó appreciate ẹni àní, ah, èló ni mo dẹ̀ fún? 1 million ni mo fún. Tẹ bá ní bọ̀bọ̀ yẹn, ah, ó appreciate ẹ̀ gan, wàhálà, ó máa padà, ó máa ju 10 million sí ẹ. Kì í ṣe pé ò ní 1 million yẹn, ẹ kì í rí Pẹ́là ni tó bá ṣe show. Tẹ́nìkan wá sọ pé, Let me have your account, kí ni kan, I will give, I will, I, no, I will give you 500,000. Hey, me? I will asáré lọ, asáré jọ lọ, àtúnjọ lọ, asáré padà dé, kí náà ṣé kò ní ju 500,000 lọ ni? Bó máa appreciate ẹ̀ gan, inú á máa dùn. Are you kidding me? Are you saying that? Are you serious? Are you sure you are going to give it to me? You sure you give me? Ah, you give me? Àmà inú á máa dùn. Tó má dẹ̀ kọjú orí ẹ̀yìn méjèèjì sílẹ̀, máa wà wá ṣáàjù nínú ẹni tí ò bá ti múre, bí ò bá múra dáadáa, irú wọn máa ń padà ṣubú ni. Mo bẹ̀ Ọlọ́run Elédùmarè fún ọba Sàló, kọ́lọ́ bá mi gbé ẹ dìde, kí Ọlọ́run bá mi fún ẹ ní second chance, kó o jẹ́ èèyàn nídìí iṣẹ́ tó ń ṣe. Ó wọ́n ní Ṣèyí Vibez ní ada fún ó mi, mo ṣàmọ̀ pé nìkan ni wọ́n ní kì í ṣe Burna Boy. Ṣèyí Vibez ada fún yín, ọmọdálẹ́ Akórèdé. Mo ṣàmọ̀ pé kan lára àwọn olórin Ṣèyí Vibez ní. God bless you. Sórí ẹ̀yìn kí ló ń jẹ́ ẹ̀yìn ọba Sàló, àwọn ọ̀lẹ́ńtẹ̀ láàfẹ́, àwọn agbèfọ́ba ẹ̀ náà, kó o já wọn ní wọ́n ní tó bá ń train èèyàn, má train wọn láti jẹ́ bíi wild animal. Train wọn kán ní coxy. Àwọn náà tó ń tẹ̀lé ẹ̀ náà, torí àtijẹ àti mu, àtijẹ chicken àti Mr Biggs náà, wọn ò ní lè bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀, torí wọ́n lọ́lọ́run wọn. Ìwọ náà ti wá gbàgbé pé àwọn tó ń bóláyọ̀ fún, àwọn tó ń fún ẹ lówó yẹn, àwọn lọ́lọ́run kékeré tiẹ̀ náà. Tó bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mi, because Rọ̀gbà jí ẹ̀yìn ká àwọn tó wà pẹ̀lú wa yìí, àwọn lè yan wa. Bí mo ṣe wá lórí afẹ́fẹ́ sí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí mi ò bá rẹ́nì kankan wò mí, máa ti pa live chat, máa ti wọlé. Wọ́n ẹnìkan sọ pé Máyọ̀wá Ayọ̀mídé ní he should try and improve his English language as well. Kò ní láti improve English language kó tó jẹ́ èèyàn láyé. Nígbà tó wọ́n bá dé, tó bá fẹ́ lọ sí school, lè lọ sí school sí pé ìwé òfẹ́ sórí. Kì í ṣe English language tó máa improve yẹn ló máa. Peller ò sọ English gidi náà. Ẹ̀ mọye tó make ní man of the year ní Silverbird tó gbọ́n ẹ̀, gómìnà gan wà ńbẹ̀ tó jókòó síbẹ̀. Ṣebí àwọn English tàbọ̀tàbọ̀ yẹn náà ló ń sọ. Ó dẹ̀ mọ̀ mọ̀ sọ tàbọ̀tàbọ̀ ni. Ṣé wọ́n ní Peller ò gbọ́ English ni? Ó lè sọ correct English now. Ìgbà tó ń sọ correct English gáyé go òwò now. Ọmọ bàbá professor tó ń sọ òyìnbó jẹta, tó ń juxtapose to interpose gbogbo àwọn òyìnbó gbogbogbò, ṣé ó gbóúnjẹ sórí table ni? English kan ló máa fóúnjẹ sórí table èèyàn. Àìmọye ẹni tí ò tiẹ̀ lọ school rárá rárá, tí ò tiẹ̀ lè fìdí ìgò kan tó dẹ̀ jẹ́ èèyàn nu ayé, tí ò sì ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Àwọn òbí wa yìí tí ò lọ school ni wọn, tó kọ́lé mẹ́rin, tó kọ́lé mẹ́jọ, tó ló nílé iṣẹ́ ńláńlá, tó gbà àwọn èèyàn síbẹ̀ ńkọ́, tó sì padà jẹ́ èèyàn. Táwọn ọmọ gan tá tún tara wọn jáde gan, táwọn gan tún sọ pé àtúnrí nǹkan, sọ pé ń tá adé bá lélẹ̀. Làǹdẹ̀ náà, ó yẹ kí Làǹdẹ̀ ti make ẹ̀ ti pẹ́ before àwọn Peller kankan. Làǹdẹ̀ ló ti kọ́kọ́ ń sọ àwọn English pé tí Peller ń sọ yẹn o, òun náà mọ̀ ọ́ lò ní. Ó dẹ̀ pé wà káyìdèwé pẹ̀lú ìyàwó ẹ̀ àbí family matter àbí nǹkan mi kò tiẹ̀ yé mi mọ nǹkan tó wà tó ń sọ. Àwọn English tó ń sọ yẹn, ó yẹ kó fi make owó ẹ̀. Ó tiẹ̀ sì make díẹ̀ bọ̀, ó yẹ kó ti jẹ́ lọ jù báyìí lọ. Peller make good use of it. Who English help? Ọ̀gá tíṣà àìmọye. Ẹja fọ̀rọ̀ English lẹ̀, à ń sọ̀rọ̀ nípa ìgbéraga àti kéèyàn wà appreciative tí funny thinker àti show àti mo ti sọ example àwọn tí wọ́n appreciate, tí wọ́n rí nǹkan gbà. Ẹni tó ní ìgbéraga, mo mọ̀ pé ọba Sàlómì ìmọ̀ bóyá ó ti calm down báyìí o. Àtìgbà tí àwọn kan wọ́n ní wọ́n tí wọ́n ní wọ́n ta ń bọ̀ lẹ́sẹ̀, Ọlọ́run ni ò pa ẹ̀wọ̀n tójú ẹ̀ rí nínú téèyàn bá ti lè kó ẹnu ẹ̀ ní ìjánu. If you cannot zip your lip, ní tó máa ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Ẹnu gbàgàdà yìí, ẹ jẹ́ ká mọ̀ ṣẹ́ ká gbogbo nǹkan kan lèèyàn sọ. I can talk, I can talk. Gbogbo nǹkan kọ́ ló yẹ kó máa jábọ́ ń bẹ̀. Funny Thinker sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ó sọ̀rọ̀ sí olórí ẹ̀, ó fojú olóore, ó fi gbolẹ̀. Now you are back begging for second time, second chance. You have to go to Alhaji Oriyomi Hamzat. Ó máa tán live chat fún wa abẹ́rẹ́ rí sórí èyí àwọn ìgbéraga tó ló fi bẹ̀bẹ̀ lọ́jọ́ kìíní àná. Wàá kó gbogbo ẹ̀ jẹ, wàá kó gbogbo ìgbéraga yẹn jẹ. Ìgbéraga tó gbé ẹ̀wọ̀ bí ẹ̀wù yẹn, wàá lọ bọ́ dànù. You will go and apologize to Oriyomi Hamzat properly, bí Táyé Currency ṣe padà sí ọ̀dọ̀ Pasuma Bàbá Wasila tó lọ apologize properly. That is how you are going to go back to Oriyomi Hamzat and apologize to them. Ṣùgbọ́n àwọn tó àwọn ladies yẹn, ó lè fi ìpojú wọn lọ lọ́jọ́ orí, I don't care, but nítorí wípé odò ẹ gbàgbé orísun sórí, tó bá tiẹ̀ máa fi àwọn ladies yẹn sílẹ̀ pẹ́ẹ́ níjọ ṣe mọ́, ìyẹn ò ní pé kí o má pè wọ́n, ìyẹn ò ní pé kí wọ́n ní production lẹ́ẹ̀kan. Ah, kí ni kan ṣe production wà, ẹ pè mí next bá ó yẹ kí n dọ́dọ̀ yín, àbí ẹ wá dẹ̀dẹ̀ wá kí mi next week náà, ẹ wá sọ́dọ̀ mi náà. Ok, màá wá, ẹ jẹ́ ká jọ ṣe nǹkan kan pọ̀, kí lájọ lọ, kí lájọ lọ, kí lájọ lè jọ pò pọ̀. Ìyẹn náà wà ń bẹ. Ṣùgbọ́n ẹ ẹ̀ ní ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ ò ní ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Don't be rude.
You have to go back to ṣé gbogbo àwọn tó ṣe wá yàtọ̀ sí yẹn. Ṣùgbọ́n káwọn fans ẹ kan wà, àwọn ló push push ẹ, àwọn tó push push ẹ. Ṣùgbọ́n ẹlòmíì tó sá fún ẹ, ó lè jẹ́ pé Ọlọ́run fà jùlọ hàn ni o. Ẹlòmíì sá fún ẹ, Ọlọ́run lè ṣí lójú ẹ̀mí pé ìwà ẹ̀rẹ́ ò dá. Ẹlòmíì sá fún ẹ nítorí pé Ọlọ́run ti sọ fún pé ìkan kan tó ti ṣe, ó ti hùwà kan tó kù díẹ̀ ta, ó ti support ẹnìkan tó yẹ kó support, ó máa já padà. Ẹlòmíì sá fún ẹ nítorí pé ó wá realize pé àṣeyàn burúkú ni ẹ, àṣewọ gangan ní ìkà tó ń gbénú ọmọ èèyàn, pé ah, ọmọ yìí tí mo dẹ̀ ṣe support ẹ̀ tó. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ táyé máa fi ń padà lẹ́yìn èèyàn. Ọlọ́run máa padà lẹ́yìn wa. So gbogbo àwọn tó ń bó láyàn fún gbogbo àwọn olólùfẹ́ ẹ tó fún ẹ lówó kó fi ra fóònù nígbà yẹn, tó ṣe kíní kan fún ẹ, kí ni wọ́n rò pé lè máa bí wọn nínú? Ìwà wo ni wọ́n rò pé o wù? Kí ló dé tí wọn ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́? Lọ jókòó kó o rò ó, kó wá padà sọ́dọ̀ wọn. Wàá kọ́kọ́ lọ apologize sí wọn, wàá kọ́ pè wọ́n wọ́n nà wọ́n. Àwọn tó bá mọ̀ pé o mọ̀ wọ́n délé, kọ́kọ́ dọ́dọ̀ wọn ná, bá wọn sọ̀rọ̀ lórí one on one náà kó tó wá gbé wá sórí social media. And I'm highly disappointed in you. Ìwọ tó ò tí ì lọ bẹ̀bẹ̀ tó ní ẹ̀ they should follow me on Facebook and kìíní kan TikTok, kọ́ follow ẹ. Ṣé o ti ṣe the needful ni? O fẹ́ máa cast, o fẹ́ máa sáré wọlé sí wa lára kó máa cast wa, àbí o fẹ́ máa enter wa? Kọ́ follow ẹ fún kíni? Ṣé o ti lọ ṣe the needful ni? Ìwọ kọ́ ló máa sọ fún wa pé ká follow ẹ. Torí ẹ bá ti pé, tó bá ti ṣe nǹkan tó yẹ kó o ṣe, tó o ti come back to your senses, táwa náà ti realize pé apology ẹ is really coming from the bottom of your heart. Ìwọ kọ́ ló máa sọ fún wa pé ká follow ẹ, àwa la máa follow ẹ. You can't tell us what to do. You can't tell us what to do. Àwọn èèyàn béèrè pé kí wọ́n fẹ́ gé ìtàn bá ń tẹ̀lé ẹ. Ṣé ẹ̀mí àìmoore èèyàn náà fẹ́ máa fi ṣe ṣó fún wọn? Wọn náà ròdà alájú máa sọ pé àwọn tá a bá ti wà lórí afẹ́fẹ́, ká máa mọ bá ṣe máa sọ. You are not worthy to be emulated. Àwọn tó bá emulate ẹ, ṣé kó máa máa hùwà aláìmoore ni? So don't tell us to follow you yet. Kí la fẹ́ rí bẹ́ẹ̀ tá a bá ń tẹ̀lé ẹ? Lọ ṣe the needful. Tó bá fẹ́ ká tẹ̀lé ẹ, nígbà tó bá ti lọ bí àwọn tá a ní kó sọ, tó o bá ti ṣáná sí loud, tí wọ́n gan ṣe fídíò, a máa rí, a máa follow ẹ, because gbogbo wa máa fẹ́ mọ̀, gbogbo wa máa fẹ́ mọ̀ pé ah, bọ̀bọ̀ yìí, ibi tá a ní kó lọ, ó ti lọ, nǹkan tá a ní kó ṣe, ó ti ṣe. Ó get me? Wàá lọ bẹ̀ wọ́n nígbà táwọn náà tí wọ́n náà wá ti ń post àwọn videos ẹbí tó ti lọ bẹ̀ wọ́n, tó ti irú àbíbá yẹn, wàá lọ bẹ́ẹ̀. Ó lè kéré lọ́jọ́ orí, àǹtí àbíbá, àǹtí àbíbá lè kéré lọ́jọ́ orí, àǹtí àbíbá ò kì í ṣẹgbẹ́ ẹ̀. Ọjọ́ orí kọ́. Ẹni tó lọ́ọ́ bá ti ní kó tara ẹ̀, kó ti jẹ́ one or two things, ó ti one or two, ó ti jù ẹ́ lọ. Àná ní Mother's Day. Gbogbo abiyamọ ayé, gbogbo abiyamọ ayé àti tọ̀run, wọ́n á gbàdúrà fún ẹ, wọ́n á ṣàdúrà fún ẹ, wọ́n á dáríjì ẹ. Wọ́n tiẹ̀ ti dáríjì ẹ, ṣùgbọ́n lọ ṣe the needful kí ògo ẹ kó lè padà jáde síta. Because bó ṣe wà yìí, ká ní ẹni tó sọ pé fẹ́ bẹ́ẹ̀ ṣe Canada, ká ní kò gbá ẹ ní 7.4 million tó ti wà ní Canada, ìgbéraga ẹ̀ bá ti pọ̀, kò sẹ́ni tó ní máa rí fín. Ṣùgbọ́n náà fẹ́ fi calm ẹ down ni. Ó mọ̀ kọ́ náà fẹ́ fi calm ẹ down ni. Ká ní ìwọ rí Canada yẹn lọ, ò ní padà wá sórí ìkànnì wa apologize náà. Àbó ti gbàgbé, àbó mọ̀ ni ò ní wá. Ká ló bá ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́, ò ní wá sórí ìkànnì wa apologize. Kí wá ní possibility wípé tó bá fún ẹ ní second chance, tó bá wókè, tó bá ti wà òkè, tó bá ti rówó, tó lóun ṣojú báyìí, tó bá ti fẹ́ gbàrún ẹ̀bàlẹ̀ máa ń ṣojú àánú, tẹ bá ti yó tó ẹ máa ń dọkọ̀ mólúwẹ̀ lọ́wọ́, ló ń ṣojú bẹ́lúbẹ́lú báyìí, lòun wò gbẹ́lúbẹ́lú bí gúre bẹ́ẹ̀rì. Àǹtí àbíbá wà active o, very very active. Ọmọwùmí gan wà active, gbogbo àwọn tó filẹ̀, gbogbo ló wà active. Kí ni chance wípé ńgbà tó bá assist ẹ tán, tó bá fún ẹ ní second chance tán, tó bá ti tó rí change díẹ̀ tó bá ti wà lápò ẹ, òtún ní máa gapá, kó tún máa root everybody.
Kó máa sọ àwọn olóore, àwọn pẹ̀lú àwọn olóore, olóore ò fún mi nílẹ̀ o, olóore fẹ́ gba tẹnu, ó fẹ́ gba àjẹlẹ, ó fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni. Olóore ṣe kíní kó fẹ́ sọra rẹ̀ dọ́lọ́nù ayé mi, olóore ṣojú kíní kan. Bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ rádaràda. Mo ní èé bí wàá torí Yomi Hamzat bá tiẹ̀ wà jẹ́gbẹ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ wà jọ́ rẹ̀, ó mọ̀ pé èèyàn máa ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó rò sùsù báyìí tó sì rore kan yàn pé lágbájá máa bọ̀, ẹ ràn lọ́wọ́, lágbájá máa bọ̀ wá mú nǹkan báyìí wá láì kéèyàn rore kan yàn, èyí ò mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn ni. Àkàmọye ẹ̀dá nírìn nínú ayé tó pé gbogbo àdúrà tó ń gbà lójoojúmọ́: Olúwa rán láàánú sí mi, Olúwa rán láàánú sí mi, Olúwa ṣàánú fún mi, Olúwa jẹ́ n ráàánú gbà, jẹ́ kọ́kùnrin ó ṣe mí lóore, jẹ́ kóbìnrin ó ṣe mí lóore, jẹ́ ẹ̀rín kan kiri kò gé oríire, Ọlọ́run mi ò tó lóore bá wà ń ta má jẹ́ wàá nulẹ̀ tí ò sí ìrore gbà. Ọmọ aráyé wá kọjú sí ẹ ṣe lóore, ó dẹ̀ tí a sáré di King Kong, funny thinker, òròbó funny. Ìwọ wá ní gbogbo ṣé òtó ṣe lẹ́nu lórí pé òfò ni. Ìwọ náà rí pé látọjọ́ táyà àwọn èèyàn òbèrè orí pé òfò ni, because tó bá fọ́ọ̀nù yẹ káwọn èèyàn ti máa lo picture ẹ pé, "Where is this guy? Ah, Funny Thinker, we are missing." Ṣọlá bá yóò miss yẹ, ayé òsì kì í jẹ́ àgbẹ̀fẹ́ lẹ́ṣin àná. Òun ló máa ń da kéèyàn máa wà active, kó máa wà relevant. Àdúrà mi ni pé kọ́nà fún ẹ ní second chance, ṣùgbọ́n the truth must be told. Ìgbéraga, ìwà ìmoore, àìkànìyàn sí. Lọ jáwọ́ gbogbo ẹ̀ kúrò. Ọlọ́run á jẹ́ kó máa ráyè kọjú sí ẹ ṣe lóore. Ṣé orí wàdùwàdù ló fi jẹlé ayé? 7.4 million yẹn, ó lè wà lápẹ̀ kó wà nínú àkáǹtì ẹ̀, kó o lè travel lọ sí Canada. Oríyọmí Hamzat, kó jẹ́ pé ojú ọmọ o jẹ́ nìkan tó jẹ́ pé ara ẹ̀ balẹ̀, wàá lo connection Oríyọmí Hamzat, wàá travel lọ sí Canada, ò ní sanwó ticket pàápàá débi. Kí ló fẹ́ ṣe fún ẹ tó ní kó mú 7.4 million wá? Wọn ò bá lọ. Ó lè jẹ́ tó Oríyọmí Hamzat bá fẹ́ lọ sí Canada ń sìn, akọni kan jọ gbà kan ṣe visa fún ẹ pé, ah, ó ní nǹkan tó fẹ́ lọ báwọn ṣe, àwọn jọ ń lọ ni, àwọn jọ ń lọ trip yẹn, wọ́n á fún ẹ ní visa rẹ̀. Wálé nìkan tó wá ẹ tó fún 7 million, owó mọ̀ bí tó ní kò ti wá pàdé òun, o mọ̀ pé guest house ni ó gbé Range kinní kan, Range Rover wá, ó gbé kinní kan, èèyàn ńlá kan ló pè é. Àwọn tó wá gba tọwọ́ ẹ̀ lọ ni wọ́n wá sọ fún ẹ pé kó calm down, wọ́n wá fàjùlọ hàn ẹ́ nìyí. Ìgbà tó bá sà ló ń ṣe gàràgàrà, ṣé wò ó fàjùlọ mọ́? Tọ́lọ́run bá jẹ́ kó rí second chance gbà, mo pray kó jẹ́ kó rí ẹ pé òótọ́ ọ̀rọ̀ mi ní mi ìfọwọ́ra ẹ lórí bẹ́ẹ̀ sọ̀rọ̀, torí ọjọ́ kìíní àná tí mo fọwọ́ ra ẹ lórí bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò gbọ́. Mo tún jáde lẹ́lẹ́kejì, mo tún pàkíyèsí ẹ pé ajá tó máa sọnù ní gbọ́fèrè ọlọ́dẹ, kó come back, kó down now. Fúnra rẹ̀ ló kó sínú, kó sí báyìí, fúnra rẹ̀ báyìí ló kó sínú pàkúté á ti jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Orí bó ṣe wá gbẹ tọrùn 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 ẹ̀ wá rí goro. Orí bọ́rùn ẹ̀ ṣe rí goro. Ṣé ká ló bá ti lówó lọ́wọ́, ṣé 7.4 million gbọ́dọ̀ jábọ́ lọ́wọ́ ẹ̀? Tọ́pọ́lọ́ máa ti bless ẹ̀ kó máa ronú. Ṣé rupẹ́là tó ń gba 100 million, ₦100 million lẹ́ẹ̀kan, tó máa fún ní check 100 million lẹ́ẹ̀kan náà, ṣé irú ẹ̀ ní wọ́n sọ pé wọ́n gba 7 million lọ́wọ́ ẹ̀, 7.4 million, irú Pẹ́là máa ronú? Àìpẹ́là tó máa lórí show tó máa sọ pé àwọn tó wà ní Libya tó sick yẹn, á ní òun fẹ́ send wọn, àwọn wọ́n máa sún wọn ní kó jọ kó help àwọn, kó fún wọn ní owó ticket, á dẹ̀ máa ra eight ticket 800,000, á máa rà fún wọn pé you want to come back to Nigeria, you want to come back. Pẹ́là á dẹ̀ máa rà fún wọn. Ṣérù yẹn ni wọ́n máa sọ pé wọ́n gba 10 million lọ́wọ́ Pẹ́là? Pẹ́là wá torí ẹ̀ ọrùn àwọn àgùngòrò bíi gòmágí. Torí pé ò tí arrive kó tó máa gbéraga. That's exactly nìyẹn, ò tí arrive kó tó gbéraga. Òun ló rówó ra fóònù mọ́, òun ló tún ta fóònù pé o fẹ́ travel.
Travel travel ọ̀lọ́, fóònù fóònù ló padà sórí social media káyé tó wá dánwó fóònù fún ẹ. Fóònù tẹ̀rẹ́rẹ́rẹ́ ló wà lọ́wọ́ ẹ̀, ó tí arrive, ó wá lórí ibi dé sí, ó fẹ́ gbalé ẹ ọ̀dọ̀ ẹ alá ẹ kíní tó wà ẹ aládùú tó wà ẹ oníyàwó, ò lè máa gbé bíi lọ títí. Ìgbà tó dé láti Ghana, ọ̀dọ̀ rẹ̀ ló dé sí, ó fún ọ lóúnjẹ, ó fún ẹ ní kíní. Just look at your life. Tó bá ṣe dáadáa, ara pé wàá yọ bí. Tó bá ṣe dáadáa, tó o ṣe dáadáa, tó o bá orísun tó o fi ń lọ jẹ́, ó lè jẹ́ irú àǹtí àbí báwọn, àbí kó jẹ́ mọ́wùmí ló máa sọ wọn pé àdàlẹ́ nìkan tó lè bẹ́ẹ̀ ṣe travel o, tó dẹ̀ máa mú ẹ dọ́dọ̀ ẹni tí wọ́n mọ̀, tí wọ́n rí rí, kì í ṣe òkú, kì í ṣe ghost tó lọ kówó fún, tó rí wá, tó mọ̀ ẹ̀yẹ tó lóògùn wá. Bóyá lọ́ọ́ ló kúkú pa àkókò mọ̀, bóyá lọ́ọ́ ló pa àkókò mọ̀, bóyá wá fi bóbò wá lórí ìkànnì padà náà ni káyé tó lè sẹ́rí mọ́, kó tó máa dáwó fún ẹ. Kọ́lọ́ mọ́jọ kọ́ máa ráyò dáwó bànújẹ́ fún wa, wọ́n dẹ̀ ní dáwó bànújẹ́ fún wọn náà. Ó máa ìjọba rí ni tó ń jápó sáyà. Bẹ́ẹ̀ ni òun Olúṣọlá Balógun. Èló ní 7.4 million fún ẹ torí ẹ̀ ṣe lè ṣe owó tí ò ralẹ̀ débi pé yóò kọ́lé lọ́rùn wa ti gùn bí kò mọ́gí, ló wá mì lólólóló lọ́rùn, ló mì gbélégbélé lórí pé 4.7.4 million. Ibi tọ́lọ́ sì mú ẹ lọ, tọ́lọ́ sì máa mú ẹ dé lágbára Ọlọ́run. Ìwọ gan mọ̀ bòyàn 100 million kó jẹ́ kó rí ẹ pé kó lọ lẹ́mìí ìtẹríba àti ẹ̀mí téèyàn fi máa mọ oore. Ẹ̀mí ìtẹríba àtẹ̀mí téèyàn fi mọ oore, Ọlọ́run ní jẹ́ kó jábọ́. Wọ́n kàn gbẹ́ ìdílé lásán ni, Ọlọ́run sì jẹ́ kó gbẹ́ lẹ́nu. Wọ́n gbẹ́ ìdí lásán ni o, wọn ò tí ì gbẹ́ lẹ́nu. Mọ́mí Adéọlá, orí yín lẹ́ẹ̀kan. Abilékọ Olúwa lọ́pẹ́ ìyá tó lúwa nínú ọmọ náà, Rosemary Adéolúwa Adépọ̀jù, God bless you. Mo rí gbogbo yín o. Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti mọ orí, èmi ò kì í fẹ́ wọn ní sàkání mi. Ẹni Ọlọ́run gan ó kórìíra ẹni tí ò mọ̀re. Ọlọ́run kórìíra ẹni tí ò mọ̀re. Ó rí pé ò lè padà sọ́dọ̀ àwọn àbíbá ká nígbà tó lówó lọ́wọ́ tí chéńjì díẹ̀ wà lọ́wọ́ ẹ̀yẹn, irú àwọn àbíbá yẹn tẹ́pẹ́jọ́ mu gàrí tẹ́lẹ̀, ah, ayé lé o, tẹ́jọ́ mu kúlíkúlí. Tẹ́jọ́ mu kúlíkúlí, tẹ́jọ́ mu gàrí, tẹ́jọ́ ń jẹ ráìsì kọ̀ọ̀kan nígbà tí ò tí ì sí nǹkan kan. Ká nígbà tó ní tọ́rọ́kọ́wọ́ tó wá ti ẹ̀yìn pé àbíbá ìwà àti mọ́ mi àjẹ́ ṣá hundred hundred fún yín o, wọ́n tó ní 7 point, ah, ẹ jẹ́ sáré fún yín ní kinní kan, àmọ́ ní chéńjì díẹ̀ lọ́wọ́, ah, kinní kan àbíbá yẹ sáré fún yín ní kinní kan díẹ̀ fún yín 50,000 kó tiẹ̀ lọ́kẹ́ tiẹ̀ rí jẹ ráìsì mi lọ́rùn. Ókè, ẹ ṣe bẹ́ẹ̀ jẹ́ fún yín, ó yẹ ṣe bẹ́ẹ̀, mo máa wá ṣe ká tiẹ̀ wá ṣeré jáde kinní kan nǹkan, mo bọ̀ wá sọ́dọ̀ yín. Ìgbà tó ń bọ̀ ṣọ̀kú wà níbi dé sí bàbá alárò tó ti bú owó tọ́lọ́ mọ́ ẹ lára ni. Tí bàbá alárò bá wò wẹ́, kò ní kò jẹ́ ẹni ràn ẹ́ lọ́wọ́. Èyí tí bàbá alárò ṣe interview ẹ̀ tó gbé síta kò ní ṣe rárá rárá. Ó mọ̀, ó ní ṣe rárá, ṣùgbọ́n nǹkan tó ṣe ìwòrò tí òrò tọ́lọ̀ mọ́ ẹ lára ni. But advice èmi máa fún ẹ mo wí pé kò tẹ̀ jẹ́jẹ́, please tẹ̀ jẹ́jẹ́ o. Ayé ò rí bẹ́ẹ̀ bó ṣe ṣe, bó ṣe tọ́pọ̀ orí yẹn, ayé ò rí bẹ́ẹ̀ bó ṣe múlẹ̀, ayé ò rí bẹ́ẹ̀. Just calm down. Ẹ̀yin ẹ̀jẹ̀ nọ́mbà wọn lọ fẹ̀mí ìmoore hàn àwọn tó yẹ kó fẹ̀mí ìmoore ní ìsìn òní kankan. Tó bá lọ ń bẹ̀bẹ̀ tó ń ṣe, ayé máa sọ pé àgbà tí ò ní kankan mọ́, tó ti padà sí tán, tí gbogbo ẹ̀ ti pa, tó ti tán, ló jẹ́ kó calm down. Ayé máa sọ bẹ́ẹ̀. So the best thing, lọ apologize, kó dẹ̀ Retrace the steps ẹ̀. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ẹni tó bá fẹ́ pè wọlé lè pè wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. If you have one or two things to say, tẹ́ bá ti múra àti pè wọlé, tẹ́ bá need the phone number mi, just go to Google and say Iyalaje Courtroom Show phone number, ẹ máa rí lọ. Pella, mo ní mo máa bẹ, mo máa advice ẹ kí n tó kúrò lórí. Bí mo ṣe fẹ́ràn ẹ tó, mo love ẹ gan, ìwà àti Jarvis, ah, mo like ẹ méjèèjì. Inú mi dẹ̀ máa ń dùn tí mo bá ń rí ẹ. Pella ò ní jábọ̀ o, gbogbo à. Be careful. Ṣọ́ra ẹ. Ìwọ náà máa ń, o kì í ṣépè lálàbọ̀, ìwọ náà máa ń ṣàwọn èpè díẹ̀díẹ̀. Go and stop it. Ìwọ àti Jarvis ẹ máa máa ṣeré, ẹ ṣàwàdà. Wàá ní mo sọ sórí ẹ burú ni mẹ́rin wọlé kan. Please stop it. Kò dìgbà tẹ́ ẹ bá fèpè sí tẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó fọ́ ni. Kò dìgbà tẹ́ ẹ bá fèpè sí nǹkan tẹ́ ẹ ṣe ká tó like yín. Naturally we like you. Mo dẹ̀ rí pé o ti apologize fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórí the upcoming issue lórí social media tó gbẹ́nu sí. Please, lágbára Ọlọ́run, ọmọ aráyò ní kọjú ìjà sí ẹ. O ò ní rẹ́ni tó máa ṣọ́ ẹ́ ǹdì, o ò ní rẹ́ni tó máa pa ẹ́, o ò ní rẹ́ni tó máa mú ẹ wálẹ̀. Òkè òkè ni wàá máa lọ lágbára Ọlọ́run, o ò ní jábọ́. But be careful. Ẹni ayé ń fẹ́ ni ẹ, má jẹ́ káyé kẹ̀yìn sí ẹ. Ìwà ẹ àti ṣí ẹ ló máa determine bóyá kó máa ráyé fẹ́ràn ẹ àbí kó kẹ̀yìn sí ẹ. Ó mo rántí àwọn orin ọlẹ́sẹ̀ 13 tá a máa ń wò láyé ìgbà rẹ. Báyé báyẹn ni yóò ká máa ṣọ́ra, kàkéèpò Olúwa ò kò máa ṣọ́ wa, kó gbà wá lọ́wọ́ ọmọ aráyé, káyé máa kọjú ibi sí wa, àtòrí láyé. Ọmọ aráyé ò ní nà wá lẹ́gbàá, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ jẹ, kò ní fẹ́ gbà fún gbogbo wa lóúnjẹ jẹ. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún wa lómi mu. Bella, please, mo mọ̀ pé o ṣì níyà, mo expect kí mọ́mí ẹ máa bẹ̀ sọ̀rọ̀. Máa sórí, máa lọ sọ́ndà comment section náà o. Àwọn fans ẹ máa advice ẹ bóyá ò kí ń rí ni o. Ó máa àwọn tó máa sọ pé "We love you, we love you." Wàá tún máa wo comment section, àwọn tó sọ pé "Don't do this again, stop this, stop this." Máa gbọ́. Lóòótọ́ ọmọdé ni ẹ́, Ọlọ́run ti ṣàánú fún ẹ. Mo dẹ̀ gbàdúrà wípé àánú yẹn ò ní dáwọ́ dúró, ṣùgbọ́n fúnra rẹ má fọwọ́ ara ẹ já rẹ bọ́. Gbogbo nǹkan tó ń ṣe, ẹ má bá mi tag Pella o. Gbogbo nǹkan tó ń ṣe tó ń dùn mọ́ máa ráyé nínú, mo gbà ládùúrà wípé Ọlọ́run ò ní kọ̀ dí àìmọ́ ṣe mọ́ sí ẹ, tí ọmọ aráyá wá fi kẹ̀yìn sí ẹ, kò ní jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run. Pella, you are doing good, but be careful. Ilẹ̀ máa ń yọ̀ o, ayé wà o, èèyàn wà o. Ẹni tó bá ní kò sáyé, onítọ̀hún ti kú, wọn ò tí ì sin ni. Ayé wà, but please be careful. Ọmọ aráyé ò ní kọjú ìjà sí ẹ. Ìgbà míì máa ń wá, ẹ lè sọ̀rọ̀ kan dáadọ́ dàbí yẹ̀yẹ́, ìwọ lè má mìnà ẹ̀ tó bẹ́ẹ̀ bọ́, tó o bá máa ronú dáadáa kó tó máa sọ̀rọ̀, wọ́n á yí ọ̀rọ̀ mọ́ ẹ lọ́wọ́. Kí lè ṣe pé wọ́n yí ẹ lọ́wọ́, wọ́n yí mọ́ ẹ lọ́wọ́ ni o. Interpretation nǹkan tó sọ yẹn ló pé gbà. Yorùbá bá kọ igbá, igba, ìgbá, ìgbà. Ṣùgbọ́n bó nígbà bá ṣe pé bẹ́ẹ̀ ló yẹ ká wá ṣe bá a pè é. Ṣùgbọ́n ohun tó kọ tó sọ sílẹ̀ yìí náà, ayé máa padà tú káàkiri.
And that is why you have to be very, very careful. You don't open your mouth and talk anyhow. Don't be too comfortable to think fast to realize how others are feeling. Tó bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí, tètè think fast pé ọ̀rọ̀ mo fẹ́ sọ yìí, ah, please. Ọlọ́run ti gbé ẹ̀gá, ìwọ ló rè lọ́wọ́ o, ò ní jábọ̀ o. Ayé ò kì í yàgò fẹ́lẹ́ṣin àná. Nítorí pé Ọlọ́run sì ń ràn ẹ́ lọ́wọ́, òun ló fi ń rìn báyìí, ò dẹ̀ ní jábọ́. Ẹ jẹ́ ká gba ìpè wọlé. Hello.
Hello, ẹ káàsán ma o, ẹ kú ètò.
God bless you, my sister.
Yes ma, mo fẹ́ dá sétò ni ma.
Ẹ bá wa dá sí i.
Ṣé rí máà yẹn, iṣẹ́ ẹ̀ kò yàtọ̀ sáwọn tó máa ń mu gbaná. Reoffender ni wọn, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe fún wọn tó, he will keep doing the same.
Ìyẹn funny thinker, àbí?
Ìwà ń foníwà sílẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwà ń foníwà sílẹ̀. Kò sí èèyàn tó bá help ẹ̀, he will still do the same thing again. Because ó wà entitled ingrate òun ni wọn. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún wọn, kò lè tẹ́ wọn lọ́rùn. Even the way he was speaking when he was asking for help àbí nǹkan kan, ẹ tún ẹ lè tell nínú bó ṣe ń sọ̀rọ̀ gan pé, "Ah, ẹ máa help mi náà ni o, ẹ máa gbà mí náà ni o." No, it is not like that. Nobody is entitled to anything. Gbogbo wa la wáyé ayé láti wá ṣe ìwọ̀nba tọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ṣe. But táwọn èèyàn bá ti ní entitlement yẹn, wọ́n á wò pé ẹ ti ń bá ṣubú ní gbangba, àwọn èèyàn máa ní láti gbé mi dìde náà ní. No, kò sẹ́ni tó máa gbé ẹ dìde. Wá ọ̀nà tó máa fi gbéra ẹ̀ dìde, kó lọ bẹ̀ gbogbo àwọn tó ṣẹ̀, ṣùgbọ́n tó bá bẹ̀ wọ́n tán gan, he is not entitled to anything. Ẹ máa pé tó lọ mà.
Ẹ ṣé mà. Advice ẹ ti gbọ́n tó sọ inú wa àti ṣí ẹ náà ló fi ń sọ. So Pella, may God help you, may God help you. Ìwọ àti Jarvis, mo gbàdúrà fún Ọlọ́run á ràn yín lọ́wọ́. Jarvis should also learn how to speak, how to talk, how to relate with people. You guys are trying. Èèyàn kì í gbọ́n tán. No one is perfect. We are all working towards perfection, but we can never, never be perfect. But please, Ọlọ́run ti gbé yín ga. Then you are making it gradually. Mo dẹ̀ pé Ọlọ́run ò tí ì débi tẹ́ ẹ̀ ń lọ. God, Ọlọ́run ṣì máa bless yín ju bí tẹ́ wà lọ.